Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyanu lorúkọ rẹ, kábíyó màmá sí, ìyanu lorúkọ rẹ. Mo ní ìyanu lorúkọ rẹ, alápá ńlá tó sọlé ayé ró, gbogbo ìdílé Jésè, ìyanu mọ̀ lorúkọ rẹ. Mo ní oníyanu ṣẹ́jú ṣẹ́jú, oníyanu wákàtí wákàtí, oníyanu ọjọọjọ́, oníyanu oṣooṣù, oníyanu ọdọọdún. Bàbá mi àgbàlagbà òye, ìyanu mọ̀ lórúkọ rẹ. Mo ní ìyanu lórúkọ rẹ. Àwa máa rí di, àwa ọ̀wá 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 ọ, kò sẹ́ni tó lè rí ọ. Mo wá ń pé gbogbo ẹni tó bá lè rí di òkun kó wá sọ kí n gbọ́. Mo ní gbogbo ẹni tó bá lè rí di oòrùn kó wá sọ kí n gbọ́. Gbogbo ẹni tó bá lè rí di òṣùpá kó wá wí kí n gbọ́. Oníyanu, ìyanu, ìyanu. Mo ní o ṣáà mọ́ báṣẹ́ rẹ lọ. Lórí ayé mi, a ó mọ̀ yàn ní lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìyanu lorúkọ tiẹ̀ ń jẹ́. Oníyanu ọjọọjọ́, oníyanu oṣooṣù, oníyanu ìṣẹ́jú ìṣẹ́jú, oníyanu wákàtí wákàtí, oníyanu wíníwíní. Ìyanu, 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 gbogbo nǹkan tó wà lára rẹ báyìí. Kìkì ìyanu ni. Àwa ọ̀wá àárí ọ, àwa má rí ìdí lórúkọ rẹ ń jẹ́ Àtàbàtúbú Olódù ọmọ àrè. Bàbá mi tó jẹ́ wípé a kì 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 báyìí, a lè kì tán. Ẹ náà la fi ń kí ọ kú ojúmọ́ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ èní, à ń kí ọ ni. Ó ti mọ̀ pé ó di dandan ká wá kí ọ bá a bá dé pé bàbá mi o, ẹ ǹlẹ́ o, ṣé dáadáa? Àti ẹ̀ tí mọ̀ pé dáadáa lẹ wà lọ́jọ́ gbogbo nítorí pé ẹ̀yin lẹ ń ṣe dáadáa fún àwa. Gbogbo yín tẹ́ wà ní pátápátá, ẹ jẹ́ àjọ máa kí Olódùmarè nítorí pé òun nìkan náà ló tó kí, òun nìkan náà ló tó kí. Kí máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín lọ́jọ́ tẹ̀ní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwa ṣọlá fún Aláṣàkẹ́ tí ń gbọ̀ngàn tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èmi àti èkejì mi náà lájọ dé sórí ètò lóòrọ̀ ẹ̀.
A tún ti dé bá a ṣe ń dé o. Ní gbogbo ìgbà tá a bá sọ pé a dé, Ọlọ́run ló kúkú ń jẹ́ mo dé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo mo dé mo dé wa pátápátá ọwọ́ Elédùmarè ló wà.
Bẹ́ẹ̀ni o.
Torí pé kí ni a pọ̀ gan-an tá a sùn lánàá yẹn. Gbogbo àgbáyé sùn, gbogbo ọmọ ènìyàn ló sùn. Ṣùgbọ́n àwọn tó wù Ọlọ́run láti sọ pé kó jí sáyé, ló jí pẹpẹpẹ.
Àwọn tó wù ló jí pẹ́pẹ́pẹ́.
Irú ẹ̀ làwa wà.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni ìwọ tó láǹfààní àti wò wá lówùúrọ̀ yìí, inú wọn náà ni ìwọ náà wà.
Bẹ́ẹ̀ni.
Ìdí ni pé Ọlọ́run jẹ́ fẹ́ ká jẹ́ alààyè ọkàn, òun ló ṣe dá wa sí. Torí náà ló ṣe jẹ́ pé gbogbo ìgbà tẹ́ bá ti kọ́kọ́ rójú wa lórí ètò yìí, ẹ rí i pé ohun tí aya Ọ̀nàbàjọ máa fi ń kí yín ni ohun ọpẹ́ sí Elédùmarè, Ọba tó dá wa sí, tó pa wá mọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì. Ọpẹ́ gangan ló ń jẹ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ tún káàárọ̀ lówùúrọ̀ yìí, ẹ káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀ ọ̀dẹ̀ ọdún bí àbáyín re bí báwa náà ṣe wà ní ire ní ibi báyìí. Ìjíròrò òwúrọ̀ lètò yìí tó tún wọlé dé bá yín. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀yin kọ́kọ́ ń gbé ojú ayọ̀ yín gan ní ètò yìí, Star Times, ibẹ̀ ni a wà ní ilé-iṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. Lórí ètò yìí la ti máa ń gbé àwọn ọ̀tọ̀kùnlú, àwọn ọlọ́gbọ́n onímọ̀ olóye, àwọn tó ti ṣe gbòógì nínú ohun tí wọ́n ṣe, tí wọ́n yàn láàyò Pàápàá jùlọ ẹ̀bùn tí Ọlọ́run fún wọn la máa ń mú wá sí orí ètò yìí. Bákan náà, wọn ò kéré nínú ayé rárá torí pé kí ni ọgbọ́n pọ̀ tí a máa ń kọ́ lọ́dọ̀ wọn. Wọ́n máa ń gbé ìkòkò ọgbọ́n dání tí gbogbo wọn sì máa mú kọ́ọ̀pù, ife tá a máa bu ọgbọ́n tiwa náà tá a máa mú, tá a máa mú. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Èmi lọmọ méjì káyé ẹnà bí ọkọ. Aya wọn ló mú Èkìtì. Ó yẹ wá mú kàlẹ̀ kẹfẹ̀yìntì ká tún jọ rìnrìn àjò yìí lónìí torí pé àwọn wa ẹja ńlá ló tún gbé, bí ẹja àrọ̀, bí ẹja ọ̀bọ̀kún, àbùbù tán.
Ti gbé ẹja ńlá.
Òun lé àwọn wa ló gbé láàárọ̀ yìí. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Púpọ̀ tó tó ní èkejì mi, bí èkejì mi ti ń sọ lọ wípé ní orí ètò ìjíròrò òwúrọ̀, gbogbo àwọn àlejò wa pátápátá àtàtò ìyọ̀dún náà ni wọ́n máa ń jẹ́.
Bẹ́ẹ̀ni. Ta súẹ́súẹ́.
Nítorí àwa ò ní bá wọn hèèrà láláì lọ́mọ, a tí ẹ̀ ní hèèrà.
A sì mú òyò aláta súẹ́súẹ́.
Mélòó lè rà? A ní hèèrà torí tó tó báyìí làwa máa ń hè. Kí ló ń ṣẹlẹ̀?
Àrọ̀ gidi gbà.
Tí wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn, àwọn ògbóǹtarìgì, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, àwọn gbajúgbajà, àwọn ni wọ́n máa ń jẹ́ àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ ní ojoojúmọ́ láti ọjọ́ ajé títí di ọjọ́ Àìkú, tó jẹ́ pé kálukú wọn ní ọjọ́ tiwọn nípasẹ̀ nǹkan tó bá ń ṣe, tó ń ṣe náà làá náà fi máa ṣe pé kí ni tó fi máa jẹ́ àlejò wa. Ṣé wọ́n rí àlejò wa tèní, àwọn náà tí wà ń kalẹ̀ pẹ̀lú wa nínú ilé agodo wa ń bí, bàbá wa, bọ̀dá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Uncle wa, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sá, ṣé dáadáa lẹ dé?
Yes sir. Olúwa ṣeun.
Olúwa
Ẹ kú rìn ṣọ́kò jẹpo.
Ọlọ́run ò jẹ́ kọ́kọ́ jẹpo. Brother wa ní Ọlọ́run ò jẹ́
kí ọkọ̀ ó jẹpo.
Mo sì like àdúgbò yẹn, Ọlọ́run ò jẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn reference Ọlọ́run pé ààyè Ọlọ́run.
Kí ọkọ̀ ó jẹpo.
Ẹ̀hẹn. Ẹ o, bí a ti ń sọ̀rọ̀ Ọlọ́run yìí náà ló jẹ́ kí n he apá abẹ yẹn mú torí ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí kó tó di pé a máa lọ sí ọ̀dọ̀ àlejò wa tí a máa bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Òun náà la máa pe àkórí ẹ̀ ní fi ààyè lẹ̀ fún Ọlọ́run.
Nínú gbogbo nǹkan tó bá ń ṣe.
Nínú gbogbo ìdáwọ́lé ẹ, fi ààyè lẹ̀ fún Ọlọ́run, ààyè tó Ọlọ́run fi lẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ wa, nígbà míì a máa ń busy gan.
Bẹ́ẹ̀ni.
A máa gbàgbé Ọlọ́run.
Busy a. Busy bee.
Wọ́n máa ní, "Ah, uncle ṣe ẹ ti rántí pé, ah, mo busy gan. Àti 3 a.m. ni mo ti jí. Ah, mo ti ṣe kíní kan, mo kàn sáré wọ bathroom, mo kàn ṣe, mo kàn mọ̀. 11 tí lu kí tó tún dé, mo kàn sùn lọ ní." Ṣé a fi ààyè lẹ̀ fún Ọlọ́run nínú ayé wa? Ọ̀rọ̀ mọ̀ràn tí a fi ń ṣíra wa létí lóru èní rèé nítorí pé Ọlọ́run á dẹ̀ ṣe báyìí.
Ọlọ́run nínú bó ṣe ń ṣe báyìí yẹn náà síbẹ̀ náà kò tún gbàgbé wa.
Bẹ́ẹ̀ ni a máa wò wá ní wípé ò rí o, ò rí. Kí wọ́n fi ẹnu mi sọ ẹyọ kan tó kù. Òpònú, ó busy gan. Ta ló jẹ́ o busy gan?
Bẹ́ẹ̀ dẹ̀.
Iṣẹ́ tó ń lémú, tó ń lémú, tó ń lémú yìí, bó bá gbà kúrò lọ́wọ́ ẹ̀, ṣé o lè survive fún ìṣẹ́jú mélòó?
Aláàánú lọ́lọ́run. Ah. Ọba aláàánú, ọba olóore ọ̀fẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kì í mọ títóbi Ọlọ́run bó ṣe tó nínú ayé wa. A máa ń gbàgbọ́ pé agbára wa lọ́pọ̀lọpọ̀ nǹkan tá a ní. Èmi ti rí àwọn kan rí tó jẹ́ pé ṣe ni wọ́n ń sọ fún mi pé, ah, wọ́n dẹ̀ máa sọ pé, Grace, kíní kan. No! Gbogbo iṣẹ́ tí mo ṣe lénìí, qualification mi ni.
Hard work ni. Okay, qualification yẹn náà dẹ̀ dáa.
Hard work mi ni.
Mo kàwé débẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Mo wá ṣiṣẹ́ tọ̀ ọ́.
2 2 2 1 ni mo ní.
Upper class. Class A.
1 1 ni mo ní. Ẹ má, ẹ̀yin èèyàn, ẹ like everything, ẹ máa máa sọ pé Ọlọ́run, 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 Ọlọ́run. Kí ló kan Ọlọ́run nínú nǹkan tá à ń sọ yìí sìn?
Nínú ìgbésí ayé ẹ. It's okay.
Ẹ dákun ní gbogbo ibi tí ẹ wà lé tẹ̀ tí ń gbọ́ wa, tẹ̀ tí ń wò wá. Ẹ jẹ́ ká máa fi ààyè tí Ọlọ́run sílẹ̀ nínú ayé wa nítorí pé ohun gangan là kọ́kọ́, ó sì ṣe pàtàkì.
Bọ́dà wa lórí ètò léni. Tí a bá ń pé ká fi ààyè sílẹ̀ fún Ọlọ́run lọ́dọ̀ tí yín, kí lẹ rí sọ sí láàárín bí ìṣẹ́jú kan?
Ọ̀rọ̀ yẹn ó lágbára díẹ̀.
Ó deep.
Ó deep.
Àṣírí ni.
Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ ni pé tí wọ́n bá ní pé ká sin Ọlọ́run, ara nǹkan tí àwọn ilé ayé wa ṣe nìyẹn. Ara nǹkan tí ẹlẹ́dàá dá wa fún nìyẹn. Láti wálé ayé tí Yorùbá dé gbàgbọ́ nù rẹ̀. Pé ó wá láyé láti wá sin Ọlọ́run, because ẹ̀sìn yẹn náà máa bèrè lọ́wọ́ ẹ̀ tó bá dé ọ̀run pé kí ni wáyé ayé ẹ̀ wá ṣe. Ara nǹkan tí àwọn wálé ayé wá ṣe ni kó sin Ọlọ́run. So ẹ̀dá tí ò bá dẹ̀ kì í sin Ọlọ́run, òkú ni ká máa.
Òkú ni.
Ká má tiẹ̀ ṣòpò wá language míì káàkiri.
Ká má mópo lọ sílé olóró. Ẹ̀dá tí ò bá ti lè sin Ọlọ́run, ẹ̀dá máa ń gbàgbé ni. Bóyá nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí wọ́n bá mọ̀ pé àwọn lè débì kan tí àwọn dé, àbí ẹlòmíì tó jẹ́ pé ó ti dòkú ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ilẹ̀ gan pàápàá tí ò ti ẹ̀ rò ó pé Ọlọ́run wà. Tẹ bá ń sọ̀rọ̀ Ọlọ́run létí ẹ̀, a máa wò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kí ló
Nígbà tí ò kírun, kò lọ mọ́ṣáláṣí, kò ṣe tàbáláyé gan. Àwọn alẹ́sìn àbáláyé gan wọn ò gbọdọ̀ sọ pé kí ni Ọlọ́run já mọ́.
Bẹ́ẹ̀ ni, wọn ò gbọdọ̀ sọ pé kò sọ Ọlọ́run.
Pé kò sọ Ọlọ́run.
Mo tiẹ̀ fẹ́ràn orin àwọn bọ́dà wa kan ní, bó lówó lọ́wọ́ bí ó sin bàbá,
òkú gélété.
Ni.
Bó bímọ láyé, bó ṣe kíní kan,
òyìn bàbá, òkú gélété ni. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan kí nǹkan tí a bá ní láyé yìí, tí a bá ti fi ti Ọlọ́run síwájú ẹ̀, tá a yin Ọlọ́run, tá a sìn, Bí bàbá wa ti sọ lórí ètò ilé ni pé òkú lónítọ̀hún.
Tá a wáyé fún.
Ẹ má jẹ́ ká máa pẹ̀lú ọ̀bọ jáwùrà ká máa sọ káàkiri pé àwọn pásítọ̀ yẹn wọ́n kàn ń kówó wa jẹ ni. Àwọn pásítọ̀ yẹn fraud ni gbogbo wọn.
Who is God?
Ìwọ sin Ọlọ́run tiẹ̀, fi pásítọ̀ sílẹ̀. Fi àwọn
Fi ìmáàmù sílẹ̀, fi àfáà sílẹ̀.
Kálukú pẹ̀lú èrè iṣẹ́ ọwọ́ tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ ká máa fi ààyè Ọlọ́run sílẹ̀ nínú ayé wa. Kóun náà kó lè máa ṣe kíni, kó máa fi ààyè tiwa náà sílẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Ẹ kú kalẹ̀ lórí ètò, ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Pé bàbá wa wà lórí ètò lónìí. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà? Orin tó bá ti wù yín ni o.
Ah, tí ó ti ọkàn mi wá. I love Dance by Awesome.
Dance.
Dance by Awesome. Ó dáa, wọ́n ní ká lọ wo Dance láti ọwọ́ Awesome. Ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú. Ẹ má gbàgbé bàbá wa, wọ́n máa ṣiṣẹ́ bẹ́lú agbami ọ̀rọ̀ pẹ̀lú wa ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tó ṣe darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé ọmọ Adéyẹmọ, aya Adéyẹmọ. Yétúndé aya Adéyẹmọ. Mo ti sọ fún ẹ pé o ti dán ọmọ ń bẹ̀. Má wulẹ̀ disturb ara ẹ. Àlejò wa náà pàápàá àwọn náà wà ń kalẹ̀ pẹ̀lú wa. Bàbá wa náà ni wọ́n lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀ sá.
Ẹ rọra sá.
Lórí ètò. Àwọn alẹ́ tí ń rí ojú yín ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n ti ń sọ pé àwọn ni àwọn kọ́, àwọn ni àwọn kọ́.
Àbóhùn ni àbóhùn kọ́, wá dàríyànjiyàn.
Ọ̀rọ̀ wa ti dàríyànjiyàn. Àwọn náà ni. Ṣùgbọ́n ẹ já ṣe báyìí fún àwọn tó ti ń dàríyànjiyàn lé pé sáwọn ni, sáwọn kọ́, sáwọn ni, sáwọn kọ́. Ààrẹ Awesome lẹ́gbẹ̀ẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Àbí nǹkan kan. Ẹ bá wa ṣàfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Afọlábí Johnson. Ọmọ nílùú Èkìtì, tèmi Èkìtì.
Ah ah.
Onílù
Àwọn bàbá ọkọ ẹ wà bí.
Bàbá ọkọ lúkàlúkà. Hey, èmi máa dùn.
Èkìtì ni mí, onílù ni mí, I'm a producer and I'm a band leader.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Orúkọ yín la ní, bẹ́ẹ̀ ni orúkọ yín la ní kẹ́ ẹ sì sọ náà. Tí àwọn ará ilé ti gbọ́, ẹ ti tún sọ orúkọ yín, ẹ tún ti sọ ìlú yín, a dẹ̀ bínú.
Ìlú àtorúkọ yẹn náà ò bá.
Ó papọ̀, sí ọ, kí ni nǹkan ọ̀hún?
Bàbá ọkọ mi, I'm blushing.
Ẹ gbàgbára lẹ̀, ìyàwó ìyàwó.
I'm blushing. Èmi nìyẹn o.
Ìyàwó ìyàwó. Ìyàwó ìyàwó.
Èmi nìyẹn o.
Ah, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe. Bàbá wa, ẹ já ṣe báyìí. Irúfẹ́ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá ká wulẹ̀ dọ̀ sínú ẹ̀. Ẹ ti ń sọ lọ náà tẹ́lẹ̀.
Okay.
Onílù ni mí.
Onílù.
For over 20 years.
Wow.
Ọtí wá pé tá a bá ti ń pẹ́ nídìí iṣẹ́ yẹn, yẹn máa graduate sí.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n á mú manage artist.
Artist manager.
Artist promotion. Kẹta la ń ṣe music production.
Music production.
Lára ẹ̀ náà, a tún kọ́lé nú ẹ̀.
Ẹ̀yin tún ń kọ́lé.
Ẹ tún Kọ́lé.
Ẹnjìníà nìyín.
Bẹ́ẹ̀ni.
Mo ti ṣoríire.
Surveyor àbí kí ló máa ń pè wọ́n? Real estate.
Civil engineer, real estate.
Real estate. Ó dáa, ẹ kò ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Síwájú àsíwájú sí i. Onílù ni yín. Nínú gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ń sọ yìí, onílù, artist management manager,
Music production.
Music production àti gbogbo ẹ̀. Èwo lẹ fi bẹ̀rẹ̀ nínú gbogbo ẹ̀? Nínú àwọn iṣẹ́ tó ní ṣe pẹ̀lú orin.
Ìlù gangan lẹ fi bẹ̀rẹ̀.
A lè ṣe ń lé mi.
Ẹ ṣì ń lù dé ní. Ìlù gangan lẹ fi bẹ̀rẹ̀. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìlù?
A dúpẹ́ f'Ọlọ́run.
Olúwa ṣeun.
A dúpẹ́ f'Ọlọ́run.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Nídìí àṣedébílẹ̀ ni ìlù yẹn náà láti fi bẹ̀rẹ̀ láti ayé one. Àtàyè one, a dẹ̀ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn eléré tó pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀. Láti bí títí dé ìlú òyìnbó. Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti bá wọn ṣiṣẹ́ àti record project oríṣiríṣi. Àmọ́ bóyá
Kí lẹ ṣe bẹ̀rẹ̀?
Bẹ̀rẹ̀ pẹ̀lú ìlù.
Ìlù.
Ìlù yìí bẹ̀rẹ̀ láti church. Láti ìgbà tá a ti wà ní CAC láti kékeré.
CAC lẹ fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ náà. A ṣe bẹ̀rẹ̀ láti ká máa làkúbà lu gbogbo ẹ̀ díẹ̀ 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 díẹ̀. A tẹ̀ mọ̀ pé iṣẹ́ tá a máa padà ṣe jẹun ni. So iṣẹ́ yẹn là ń ṣe títí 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 ìgbà tó yá àtàrin débi kan. Àgbà tá a máa fi wọ secondary school, àwa là ń lùlù fún school wa ńgbà yẹn. Ìgbà tó yá tá a lè fẹ́ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ gíga. So ìgbà tá bàbá wa pè wá pé, "Ah, kí ni fẹ́ lọ study school?" Mo ní music. Ah, wọ́n ní music báwo? Pé ṣé music
Alágbe.
Wọ́n dẹ̀ pé uncle wa kan sí lọ́jọ́ yẹn pẹ̀lú another uncle wa kan wá látàkùrẹ́. Ó ní music yẹn ò ń ṣiṣẹ́, pé ká lọ kí n lọ read the business administration. Ọdún náà. Ọlọ́run dẹ̀ ṣe àwọ̀ lásùn. A lọ bẹ̀ ó, àparí. A dẹ̀ ti parí, ó ti ṣe díẹ̀ báyìí, àti ìfipálí ẹ̀ ṣiṣẹ́ báyìí.
Láti bí 20 ọdún.
Àti ìfipálí ẹ̀ ṣiṣẹ́. Music yẹn náà la sì tún wá ń ṣe. But àwọn tí ò gbàgbọ́ nínú iṣẹ́ yẹn gbà yẹn, àwọn bàbá yẹn ti wá gbàgbọ́ sí.
Wọ́n máa gbàgbọ́.
Àwọn náà ti wá dúpẹ́ f'Ọlọ́run pé àwọn náà wá sọ pé àwọn mọ̀ ni àbá ti jẹ́ kọ́ ọmọ ìkúkú ṣe orí music yẹn ní university.
Music yẹn. Bí a ò bá ti kúkú wá máa tà ju báyìí lọ.
Ẹ ṣùgbọ́n Ọlọ́run sì jẹ́ kẹ́ ẹ jèrè pẹ́ tí ẹ gbọ́ràn sí bàbá yín lẹ́nu náà.
A dúpẹ́ f'Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn.
Yeah, ìgbà wo lẹ wá mú iṣẹ́ ìlù yìí lọ́kùnkúndùn?
Tó bẹ̀rẹ̀ sí ń pawó.
Iṣẹ́ yìí ti ń pawó fún mi ti pẹ́ díẹ̀. Torí òun ló fún mi náà lórí ọ̀fẹ́ àti lọ sí school. Torí iṣẹ́ náà là ń ṣe tá fi lọ sí school. Tá fi rán wa lọ ilé ẹ̀kọ́ gíga.
Ṣé ti music yẹn?
Yes.
Àbí ti business admin?
Ìlù, Iṣẹ́ ìlù.
No, iṣẹ́ ìlù là ń ṣe gbogbo táwa university yẹn tá fi ń sanwó school yẹn náà. Tá fi parí, so ó ti pẹ́ díẹ̀, ó ti ṣe díẹ̀.
Tẹ́tí mú lọ́kùnkúndùn náà.
Lọ́kùnkúndùn.
Òun náà àti tó bí 20 ọdún kan, àbí?
Á ti tó bẹ́ẹ̀, because professionally tàbí tẹ̀lé lórin káàkiri. Ó ti tó 20 years.
Ṣé ẹ lè rántí iṣẹ́ àkọ́kọ́ kan tẹ́ ẹ kọ́kọ́ ṣe? Tí tó dáa, tó dáa, something something gidi tẹ́ fi wò
Ah, iṣẹ́ àkọ́kọ́ yẹn.
Ẹ wò pé ah, iṣẹ́ yìí máa tẹra mọ́ bàjẹ́.
pé
Ah, ṣé mo lè rántí ṣá?
Iṣẹ́ tán torí ẹ̀ nà mí.
But iṣẹ́ tí mo kàn lè rántí nígbà yẹn tó kù tí mo rántí, torí ìgbà tá à ń ṣiṣẹ́ yẹn kò bí 3,000, one five.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti ń dáná nìyẹn o. Ọjọ́ wa ní ìyá mi kan tí mo bá ṣiṣẹ́ gbà yẹn, a máa ń pè wọ́n ní Fọlákẹ́ Ọmọ́sẹ̀, kò sọ́ bá bí rẹ̀.
Kò sí, kò sí.
Àwọn lọ ṣiṣẹ́ kan ní Warri, Word of Life Church, Pastor Ayo Oríṣẹ́jáfọ̀.
Oríṣẹ́ jáfọ̀.
Àwọn play 3 days. Ẹ̀gbọ́n wa tó dẹ̀ tí ó introduce mi sí wọn ẹ̀yẹn ń ṣe ó ń read music ní fẹ́ngbà yẹn. Òun ló wá ní kí n lọ gbà tí mo máa dé, tá a máa lọ, tá a máa dé. Wọ́n fún mi ní envelope, àti wọ́n wọ envelope wá jẹ́ 20,000.
Nígbà yẹn.
Wọ́n wò pé, ah, ṣé ẹ máa ikú máa kébé kún díṣẹ́ yìí o. Mọ̀ pé
Ẹyẹ sì máa fọhùn bí ẹyẹ.
Ìgbà yẹn ni mo ti rí pé ó dà pé tí ẹ bá tẹ̀ra mọ́ kíní dáadáa,
Ọ̀nà wà ń bí.
Ájú náà o.
á padà hallelujah díẹ̀.
Wọ́n rí yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọ́n gbé yín lọ, gbé yín bọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo jíjẹ mímu ìrọ̀rùn ní lọ́hùn.
Bàtà máa já wa ń bẹ́gà tó fi white envelope yẹn lé wa lọ́wọ́.
Hi.
Meanwhile, kó tó di gbà yẹn, a ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórin, a ti ń tẹ̀lé Túndé Samson, àwọn tó kọ jùjú, wọn ti bá oníjùjú rẹpẹtẹ ṣiṣẹ́. Jùjú Délé Táíwò, gbogbo nǹkan yẹn.
But àwọn yẹn ò really so èso bẹ́ẹ̀. But nígbà tá a bá màmá yẹn ṣiṣẹ́ lálákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kó owó àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tó jẹ́ pé owó gangan tíṣẹ́ yẹn ò dẹ̀ wá láyàn wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa rí nìyẹn. Àwọn tí bí yẹn sacrificial stage ni. Ẹ wá lọ kó fa ẹ̀ lọ́dọ̀ màmá yẹn.
Mo ti kọ́kọ́
Ó jẹ́ ara ìjẹ́ tó kọ́kọ́ fún yín ní encouragement.
Wọ́n ló ké bí eku.
Ké bí eku. Ẹyẹ ké bí ẹyẹ.
Ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn lórí envelope yẹn ni.
Ó mọ bí envelope yẹn ṣe rí ń gbà yẹn, 20,000. Á dàbí pé kéèyàn kàn gbé envelope kan lé ẹ lọ́wọ́ sí, kò dẹ̀ bá 250,000 bẹ́ẹ̀ àbí.
Oníyì gan.
Àbí nǹkan.
20 years.
Ẹni tó dẹ̀ ti ń gba 3,000, tó ti ń gba
One five.
1,250, torí owó wa ń gbà yẹn máa lé ₦50, ó lè jẹ́ 1,150.
Wọ́n bá yín fowó ojó.
₦50 gidi gan gbà yẹn nìyẹn o.
Owó ojó.
Owó tẹ máa tẹ bá ti jẹ́ pé ₦50 yẹn, ẹ fi ṣòwò mọ́tò.
Spray money la máa ń
kí ìtókù máa.
Ní ó ti yé yín, ẹ̀yin mẹ́nu ẹ̀ tí.
Ẹ ọmọ ẹnu ẹ.
Bàbá wa, kí ni ọ̀rọ̀ artist management ṣe tó wá dé?
Nǹkan tí mo rí pẹ̀lú yẹn ni pé nígbà tá à ń ṣiṣẹ́ yẹn lọ, ṣe rí iṣẹ́ wà ní tí yẹn bá ń ṣọmọ lẹ́yìn eléré, tó bá yá, o gbọ́dọ̀ tún sún síwájú ẹ̀rọ tó bá ń kọ́ṣẹ́ ni. Tó bá yá, wàá ṣàdọ̀gàṣẹ́. Gbogbo adẹ̀kọ́lá fún lórí ọ̀fẹ́ àti dúró wájú.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So tó bá dẹ̀ ti wá mọ̀ ọ́, ó lè wà behind the scene, kò dẹ̀ máa ṣe rere.
Bẹ́ẹ̀ ni.
Púpọ̀ nu wa, àwọn èèyàn wa ò mọ̀.
Wọ́n mọ̀.
Everybody ló fẹ́ dúró wájú.
Everybody ṣáà fẹ́ ṣọ̀gá ṣọ̀gá ṣọ̀gá.
Everybody ló fẹ́ gbé microphone.
Olùfẹ́ fẹ́ sọ pé kán rí ẹ, kò lẹ́yìn máa rí pọ́n máa ń rí ẹlòmíì díẹ̀, tó bá yá wọn ò ní rí mọ́.
Carnival ni.
Nǹkan tó fà á ní ẹ̀pá tó wò pé kí ni a tún lè ṣe, ó yẹ pé kí ni ẹ̀gbọ́n á ro gan, a kàn ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Àwọn yẹn wò pé, "Ah, kí ni wọ́n ń lọ lórí pé ọ̀rẹ́ wa ó lè jọba ń post, ó lè jọba mi fẹ́ ṣe show, lè bá mi organize show yẹn." Ó dà pé àwọn yẹn máa ń like ẹ díẹ̀ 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 náà ló jẹ́ kí wọ́n tún la fi débẹ̀ lé ní. Kò ṣe pé àkàdédé rò, àkànṣe wò, àwọn yẹn wá sọ fún wa pé, "Ah, ó dàbí kí ni ìfẹ́ jẹ́ ẹ lọ́wọ́ o, kí ni ó dàbí pé ó fẹ́ jẹ́ ẹ lọ́wọ́ o." Àmì ò lè á ṣàkíyèsí ẹ o. Lèmi náà ṣẹ̀ṣẹ̀ wá ń wò pé ok, ó dàbí kí ni ń lọ. Àá náà bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀.
Artist wo lẹ wá kọ́kọ́ manage tọ́lọ́run dẹ̀ gbọ́wọ́ yín gbà fún?
Mainly eléyìí tí ó ṣì wà lọ́wọ́ wa tá à ń ṣe lọ́wọ́, Awesome ní Abi Awẹ́ṣọlá.
Ah, àwọn bá mi.
Tó á lé o.
Ọwọ́ méjì fẹ́ nìkan.
Òun ló wà lọ́wọ́ wa tá à ń ṣe lọ́wọ́.
Lẹ́ fi bẹ̀rẹ̀.
Ọlọ́dẹ ẹ ọdún bí ẹgbẹ́ mo ti bẹ̀rẹ̀ because mo ti ń bá ṣiṣẹ́ ǹsìn láti 2004.
Wow. Ilẹ̀ ti ta sí i.
Ọ̀rẹ́ ni wá atáṣepọ̀ títí títí, Ọlọ́run ṣàjẹ́ kó máa jóná. Ó dẹ̀ ti kíní ẹ̀ ti ṣe ń jẹ díẹ̀ díẹ̀ ǹsìn.
Ó sì ṣe jẹ díẹ̀ díẹ̀, a rí bẹ́ẹ̀.
Ẹ ti ṣe ń jẹ díẹ̀.
A rí, àwa náà máa jẹ tiwa.
Bẹ́ẹ̀ ni, láṣẹ Ọlọ́run ọba.
Kò dẹ̀ ní pa wá lórí.
Àmín o Jésù.
À máa rí yín aláàárẹ̀ èèyàn ni.
Ó sú mi. Bọ́dà mi Awesome yìí, ṣé ẹ̀yin ti lùlù fún wọn rí?
Mo lùlù fún, mo dẹ̀ ṣe ní lùlù fún wa báyìí. Èmi ṣe ní lead talking drummer di èmi.
Lead.
Ah, ah, ẹ̀yin ni lead talking drummer.
La máa ń gbọ́ yẹn.
Ẹ̀yin ni manager.
Ẹ bẹ́ẹ̀ ni, iṣẹ́ foreman ni. Ẹ mọ̀ pé nǹkan tó máa ń dà nìyẹn, tó bá kó gbogbo ẹ̀ papọ̀, á lè jọ.
Ẹ kí lè ṣe wá ń ráyè lùlù tẹ́ tún máa ráyè máa manage band?
Ṣe rí iṣẹ́ tá à ń ṣe off the stage ni mainly. Tá a bá fẹ́ ṣe nǹkan, tá a bá rí nǹkan, a ní àwọn stage manager tá a bá ń sọ fún, bóyá ẹ lọ wo kíní bó ṣe ń lọ yìí, ẹ lọ wo kíní bó ṣe ń lọ yìí, ẹ lọ wo kíní bó ṣe ń lọ yìí. But tá a bá ti kúrò ńbẹ̀, ẹ fẹ́ gbére wá ni o, ẹ a fẹ́ lọ wo venue o, a fẹ́ gba irinṣẹ́ ni o, iṣẹ́ tọ̀dọ̀ wa ni.
Tí gbogbo ẹ̀ ti máa tò.
Artist kan mọ̀ pé booking wà lọ́jọ́ báyìí báyìí báyìí, nǹkan báyìí ni nǹkan táwọn people yẹn fẹ́, nǹkan báyìí ìyẹn ni iṣẹ́ tiwa. Bí orin dẹ̀ ṣe máa dùn tá a máa fi lù sí tó máa ara ẹ̀, nǹkan tá à ń ṣe náà ni kí gbogbo ẹ̀ ṣáà lè ṣọ̀kan, kó dẹ̀ lè jọ.
Kí gbogbo ẹ̀ lè yọ, kó lè jọ, kó lè ṣùpọ̀.
Kó wà bọ́ọ̀kì.
Ọ̀rọ̀ yẹn àgbàlagbà ni.
Ah, àwọn àgbàlagbà ni, ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni. Brother wa, iṣẹ́ ìlú yìí ní ẹ ṣe ń lò fúnrú bọ́dà wa Awesome yìí, ṣé ẹ sì tún ní àǹfààní náà láti tún máa lọ lò fún àwọn ẹlòmíì?
Nǹkan tí ó kàn ṣẹlẹ̀ ni pé A máa ń lu àmì òkè sábà lù fún olórin mọ́, yàtọ̀ fún àwọn artist mo ti ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Tipẹ́tipẹ́.
Ní Mike Aremu. Ọ̀sẹ̀ mi ṣe ní band leader wọn láti 2009 till date. Oru project Sister Tọ́pẹ́.
Ẹ̀yin sì tún ní band leader Mike Aremu.
Bẹ́ẹ̀ni.
Ah, ah.
Oru Oru tọ́wọ́ Sister Tọ́pẹ́ Àlàbí, mo máa ń record album wọn.
Ẹ̀yin nìkan. Ẹ̀yin lẹ máa ń record album wọn.
Ẹ̀, oru lọ́gán tó dé, mo ṣe gbogbo project yẹn. Ẹ̀ tí wàá
Ẹni producer orin yẹn.
Lẹ́bi kọ́ mo producer, but mo ṣe mo record gbogbo percussion tó wà lórí iṣẹ́ yẹn.
Alẹ́ ja ọ̀bọ̀kún la gbé.
Oru tí wàá ibi lò, àwọn tó jẹ́ èèyàn wa yẹn gbogbo àwọn, but àwọn normal, but àwọn tá jẹ́ tá jọ látayé one.
Tẹ́ ti jọ wà tipẹ́tipẹ́.
Àkọ́wá mọ̀tà artist wọn fẹ́ travel, tó jẹ́ artist tó tí gbogbo ẹ̀ lọ létòlétò.
Létòlétò báwo?
Ètò ládàlẹ̀ ayé.
Ẹ létòlétò báwo? Artist bóyá ó fẹ́ travel out, tí kinní wà ńlẹ̀, tí gbogbo ẹ̀ wà ńlẹ̀.
Tí Davido fẹ́ lọ ṣe show ní 2020 ní Dubai, mo wà nínú àwọn crew tó lọ ṣiṣẹ́ yẹn, àlejò travel.
Ok.
Tó lájọ.
So ó ti yé wa, ó ti yé wa báyẹn pé gbogbo ẹ̀ lọ létòlétò.
Ó máa lọ.
Ó wà ńlẹ̀.
Gan.
Kò sí pé
Kò sí.
Ẹ̀rọ kí ètò la fi dálé ayé.
Ètò ni.
Bẹ́ẹ̀ ni. Ètò ni, ètò ni.
Ah, ah. Ṣé Davido náà wọ́n máa ń lùlù ni?
Ẹ wọ́n máa ń lu percussion.
Sí àwọn orin wọn yẹn.
Ẹ wọ́n máa ń lùlù, àti pé nígbà yẹn ó fẹ́ perform wedding ni. Ẹ, ẹ̀gbọ́n ẹ̀ ló dẹ̀ ń ṣe wedding yẹn gangan. So ó dẹ̀ ní band òun, ó ní sísè pé band ló máa perform, òun lè à lè lu band láti àwọn aláṣẹ reception, òun ló dẹ̀ à lè lu band yẹn láti perform orin tiẹ̀ gangan gangan gangan.
Orin tiẹ̀, bóyá single ẹ̀ track méjì àbí.
Àwọn Orin ẹ̀, òun tiẹ̀ kọrin rẹpẹtẹ, so a prepare fún show yẹn bíi 3 months.
Wow, ẹjọ́ máa ṣe rehearsal papọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí pé ìkáwọ́ yín, a lè rí Davido ní ìkáwọ́ yín náà.
Ẹ ah, HK ni àwọn ọ̀gá ló ń manage David.
Àwọn ọ̀gá, ó dáa, yóò dáa.
Ẹ ṣùgbọ́n ẹ lè ṣe hi sí Davido kó má dá yín lóhùn.
Ẹ ó dáa. Ẹ jẹ́ á wo eléyìí nídìí iṣẹ́ ìlú àti ìdí iṣẹ́ ìlú àti artist manager tẹ́ ń ṣe, ìyàtọ̀ wo ló wà ń bẹ̀?
Ìyàtọ̀ wà, ìyàtọ̀ kò sí rí sí ìyàtọ̀ tó pọ̀ ń bẹ̀, but ẹ mọ̀ pé gbogbo nǹkan ló ní kíkọ́. Ìlú ọ̀tọ̀, ṣé ẹ máa wo ẹ̀bùn ọ̀tọ̀ o, kó wá mú iṣẹ́ yẹn ṣe gangan ọ̀tọ̀ tún ni, ọ̀tọ̀ ni. Artist management, business side of music ni, ó yàtọ̀ sẹ́bùn pé wọ́n mọ̀ pé business kíkí ní pààlà ìfẹ́ rówó ń di iṣẹ́ yìí, ó yàtọ̀ sí pé àlùlù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó yàtọ̀ ń bẹ̀ ni pé iṣẹ́ yìí o, ẹ̀bùn yẹn Ọlọ́run ti fún wa, báà la fẹ́ develop ẹ̀bùn àti wá develop ẹ̀bùn, báà la fẹ́ rówó ń di ẹ̀. Èmi tọrọ artist management ṣe wá ní Ẹlòmíì lè pè é lélẹ́rẹ́, ó ní eléré iṣẹ́ yìí o, 250,000 ni, but tó bá fún gbọmọ kíní yẹn náà, tó bá pa, tó bá falẹ̀ mọ́, tó ṣe àwọn tó yẹ kó ṣe, promotion tó yẹ kó ṣe, ibi tó ti ń gba 150 yẹn, ẹlòmíì máa charge 1.5 million.
Tó ti wá.
Ó dẹ̀ máa fún.
Dáadáa. Tó bá ṣe Package ara ẹni.
So iṣẹ́ ní kíkọ́. Ó ní kíkọ́, ó ní kíkọ́.
Ó ní kíkọ́. Ó wá túmọ̀ sí pé ẹ̀yin náà ní àwọn ọmọ tẹ́ ti kọ́.
Bẹ́ẹ̀ ni, láwọn tó jẹ́ mentor tá ń wò, tá a dẹ̀ máa lọ ń bá pé báà lè ṣe
Àwọn tó jẹ́ mentor, àwọn tẹ́yìn ti kọ́ ńkọ́?
Àwọn tẹ́yìn ti kọ́ níṣẹ́.
Ẹ ṣe rí nísìnyí, àwọn ọmọ sí yóò fẹ́ farabalẹ̀ kọ́ṣẹ́ o. Ẹ wọ́n kàn believe pé ayé ti ráyé social media normally. So many people don't ọ̀dẹ̀ mọ nǹkan tó wà nídìí kìíní yẹn gangan púpọ̀. So àwọn tó bá kàn ń béèrè, wọn á wò pé, "Ah, ẹ̀gbọ́n, báwo lẹ ṣe ń ṣe?" Wọn náà ẹ kò lè rí wa lórí títí, kò béèrè báwo lẹ ṣe ń ṣe. Ó máa wà ní àwa kọ ẹ pé, ah, bó ṣe lè ṣe ni, torí àwọn náà lọ kọ́ lọ́dọ̀ àwọn
tó tún ju ẹ̀yin náà lọ, tẹ́ forí balẹ̀ níbẹ̀.
Ẹ̀ máa lọ bá wọn ni. Ẹ ìwọ náà jòkó, ó lè máa fi ẹ máa mu bíà. Ìjọ tó bá dẹ̀ ṣe tán, ẹ̀hẹ́n, kí ló fẹ́ jàre, brother mi? Bàbá, ok, ah, kí ni ẹ nínú 10, wọ́n máa fún ẹ ní mẹ́rin inú ẹ̀, torí wọn lè fún ẹ 10 tán. Wọ́n fún ẹ mẹ́rin, ìwọ náà máa lọ develop ara ẹ nínú mẹ́rin tó kù.
Àwa máa mọ gbogbo àṣírí tó kù.
Díẹ̀ díẹ̀ díẹ̀, a máa yí ẹ. Òun ni nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
Ṣáwọn ọmọ òde sí i, àwọn ọmọ social media.
Àfi sùúrù. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ àtúnṣáré dé òkè lọ́hùn náà. Torí láti ìgbà tẹ́ ti dé náà láti ń lọ yín nífun àti ẹ jẹ́ kẹ́ ẹ̀ sinmi ìṣẹ́jú kan. Kí a fẹsẹ̀ rájò ńlẹ̀. Orin wo lẹ ti fẹ́ ká lọ wò lẹ́ẹ̀kan sí?
Ah, Merciful God by King Sunny.
King Sunny Adé. Hey. Ọba tó ń ṣoore fún mi, ṣoore fún ẹ, tó ń ṣoore lójoojúmọ́.
Merciful God.
Hey. Ó dẹ̀ wù mí kí n wà ń party.
Ọba akọ
má ti kà lẹ́yìn. Àdúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Ah, kò jẹ́ ronú ibi rárá. Hey.
Merciful God.
Ó dáa fún ẹ, àlejò wa ní ká lọ wo The Merciful God látọwọ́ bá mi
King Sunny Adé.
Ká fi fẹsẹ̀ rajò ńlé.
KSA. Aládé.
Tí a bá padà dé, bàbá wa ṣì wà lórí ìjókòó, wọ́n ṣì wà ń kalẹ̀, ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ee, ó ga jù lórí ètò lénìí nígbà bá pé ọ̀bọ̀kún ní ẹja àrọ̀ Ọ̀pọ̀lọpọ̀ ará ilé máa pe
Bẹ́ẹ̀ ni. Kí ni gan-an? Kí la ti rí rí?
Ṣebí fúnra yín fúnra yín, ẹ fẹ́ ti ara yín
Ẹ tún fojú ara yín rí.
Agbégidí ọ̀hún dé wáyà tuntun àsọ̀rọ̀ má gbé sí ẹ̀rọ. Ẹ kú jókòó, brother wa.
Ẹ ra sà.
Ẹ ra sà.
Yes sir.
Ẹ à ń sọ̀rọ̀ lọ, ẹ̀yin náà dẹ̀ ń bá wa sọ àwọn ìrírí yín nídìí iṣẹ́ kálùlù. Ṣùgbọ́n àti ẹ̀ tí ìgbọ̀wọ́ yín, a rí lù náà.
Bẹ́ẹ̀ ni.
Mo tẹ̀ fẹ́ bèèrè pé ṣé ẹ lo nǹkan wá ni. Mo bá ṣe fẹ́ sọ pé ẹ gbé lù yìí, màá tún rí ìbéèrè kan tí mo fẹ́ béèrè.
Orí ọwọ́ táwa náà ń gbé wọn lọ ni inspiration wa ń wá.
A tún máa rí ìbéèrè kan tá a máa béèrè. Ẹ bá wa gbé e. Ẹ sì ẹ̀já gbọ́wọ́ yín.
Ẹ wá ta wáyà lù yẹn.
Gbọ́wọ́ tẹ fi ń lù fún Davido, tẹ fi ń lù fún Mike Aremu. Hey! Àwọn ìlú eléyìí. Ó gbọ́, àwọn ìlú eléyìí wàá fẹ́ jókòó ni o.
Lálẹ́
Wàá fẹ́ jókòó ni o.
Peter.
Kí ni gbogbo nǹkan tẹ̀ lù yẹn?
Ẹ mo kọ́kọ́ kíra mi ná.
Àwa ò gbọ́. Ó dìgbà tẹ́ bá sọ fún wa.
Iná ni ìyá ọdẹ.
Iná ni.
Ìgbẹ̀dí yìí oògùn. Kání ni màmá sá. Ìyá ọkùnrin lójú ogun. Àfọlábí. Ọkọ̀ Olúwa tó sìn.
Ó pọ̀.
Ọkọ̀ Mùsùlùmọ́lá tán.
Ó pọ̀.
Máa kìlọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ó pọ̀. Orí Olúwa tó sì gọ́dẹ̀ ń
Ó wú kéye káre káre ọkọ mi olówó orí mi.
Ó dáa, ẹ kúṣẹ́
Ẹ kúṣẹ́ sà, yes sà.
Ṣùgbọ́n ẹ sì kíra yín ni ẹ tí kí àwa olóòtú.
Bẹ́ẹ̀ ni.
Àti
Àti olóòtú àtàtọ́kùn.
Àwọn aláàlá ríra wa. Àṣàmọ́dún ọdún làárọ̀.
Lọ́mọ òbí látẹ.
A ó ṣàmọ́dún.
Bẹ́ẹ̀ ni, a ṣàmọ́dún tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, tilétilé.
Tẹbí tará.
Àní pẹ̀dín láṣẹ Ọlọ́run ọba. Nídìí iṣẹ́ ìlú yìí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá àwọn àdójúkọ?
A ti bọ́ oríṣiríṣi nǹkan pàdé, but Ọlọ́run tiẹ̀ ti ṣeun.
Olúwa ṣeun.
Àyè ọpẹ́ ti yọ. Mo rántí ọjọ́ kan, ó ti pẹ́ o, ọ̀rẹ́ wa kan wà, a jọ lọ secondary school la wà ńgbà yẹn. Ọ̀rẹ́ wa yẹn, ó àmọ̀pẹ́ lẹ́nu ni, ó lóun máa ń bá, òun máa ń lu aago fún King Sunny Adé. Kìíní àti ẹ̀ tí mo pèsè ìgbà àwọn padà ṣe ń gbà yẹn. Ó wá gba eré kan lọ́jọ́ yẹn nínú school wa. Àwa níjọ o, wọ́n wá lulu o. Wọ́n á fẹsẹ̀ rìn láti ilé wa yẹn dẹ̀, ó tó bí 40 kilometers sí school yẹn. Ìgbà tá a máa dé bẹ̀, onílù kan ti wà ńbẹ̀. Ọ̀rẹ́ wa náà lẹ́ni yẹn. Ó ṣáà lùlù ní kí a máa gbèrin, torí a máa ń gbèrin náà. A ṣáà gbèrin, ìgbà tá a máa ṣe tán. Báwo dẹ̀ ni bàbá ọkọ mi à, a dẹ̀ rí tó dẹ̀ gbé ọ̀rá owó ń gbà yẹn, ọ̀rá tiẹ̀ ni. Bó dẹ̀ gbé, a dẹ̀ wá, títí, títí, tí bóyá ó wọlé ní o.
Ó rìn lọ ni.
Wọ́n ti lọ, sọ pé ó ti lọ ni.
Tẹ̀dẹ̀ rí tó gbé ọ̀rá owó.
Ó dẹ̀ gbé ọ̀rá owó yẹn. So wọ́n á wà stranded níbẹ̀ yẹn.
Ìyá.
Ah, wọ́n là ìfẹ́ lọ. Ọ̀rọ̀ tí wọ́n pẹ́ àti kéré gan gbà yẹn. Ìyẹn títí kò sí ibi tí ò gbogbo ẹ̀ náà la máa ń rí. Ìgbà tó kódà a tún lọ sí show kan lóńdó nígbà kan kò tiẹ̀ pẹ́. Iye tí mo sọ tí kò dún ẹ́, kò tiẹ̀ tí tó jọ bí i, kò tí tó bí 5 years lọ láìpẹ́ yìí lóńdó town.
Ṣé ti many nǹkan tá a tiẹ̀ ti rí pọ̀ bọ́ọ̀lù máa ń kó wa yọ. Because ara nǹkan tó wà nínú artist management ni pé o gbọ́dọ̀ make sure pé o protect artist yẹn kí nǹkan má ṣe. Àwọn aráàlú òkè ẹ̀ ní tó bá débẹ̀, wọ́n lè ní 500,000 àwọn tá a lè kó àfẹ́ gbà.
Tí wọ́n tún lè ju tèkó lọ nìyẹn.
Àánú Èkó bọ́tà ní àwa táwa lẹ́kọ̀ọ́. À ń fi ti
Torí tìlú yẹn, traditional máa ń wà ń bẹ̀.
À ń jẹ tí ní Èkó, ọmọ tẹ Èkó, ọmọ ta tí náà yẹn ni.
Wọ́n ní òkì òkì wọn.
Wọ́n lè ní pé gbà tí kébé Kwara wá, 8 million ló fáwọn. Pé so ìwọ tó wá, àfikún fún ọ ní iye báyìí. Wàá lè wo iye tó gbaṣẹ́ yẹn, wàá wo iye expenses tó ti run, wàá wo iye bẹ́ẹ̀ ti fẹ́ kúrò níbẹ̀ láti bẹ̀ yẹn wá sẹ́kọ̀ọ́. Àwọn tẹ̀lé kó lọ ṣiṣẹ́, wọn máa gbowó, wọn níyàwó ọlọ́mọ nílé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn ò ní gbẹ́ gbọ́ o. Tí yàn bá ti dá wà lálẹ́, àwọn afẹ́ gbaṣẹ́ mi, ẹlòmíràn á pè pé, "Ah, ẹ má lọ ìlú kan o, ah, ìlú yẹn, ibẹ̀ náà ti pa ẹni báyìí báyìí o."
Ah,
Ẹ̀ lè gbó lọ customer àfi kẹ́ débẹ̀. So ó ṣì ń lọ, but gbogbo bó ṣe máa ń rí náà, Ọlọ́run máa ń gbé wa borí náà.
Olúwa ṣeun.
So ayé ọpẹ́ ti yọ.
Olúwa ṣeun.
Ayé ọpẹ́ yọ. Ayé ọpẹ́ àkókò máa yọ. Nídìí àwọn artist tẹ̀ ń manage nǹkan, kí ni nǹkan tẹ̀ ti dojúkọ ẹ̀yin àti artist?
Personally, Relationship àbí personal?
Personal experience yín pọ̀ mọ́ àwọn artist yín.
Ẹ majorly tí mo rí ni pé iṣẹ́ rí ilé ayé yìí, tí o bá ti lè sọ pé Nàìjíríà bí Nàìjíríà entirely, àwọn tó bọ́ owó ńlé, wọ́n máa ń ṣe bó ṣe wù wọ́n. Ọ̀dọ́ rẹ pé díẹ̀ díẹ̀ lọ́mọdé ń dàgbà ni, èyí mú wa tẹ̀ jẹ́jẹ́. Really, ẹni tí mo lè sọ pé mò ń manage, tí mo sọ pé mo ń lùlù fún, ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ tí wa a ti ń sọ̀rọ̀ ẹ̀ kó tó di pa sọ pé àfẹ́yàwó àwọn, so àjọ wà ní ọ̀rọ̀ wa dẹ̀ yẹra wa. Ó rán àwọn Mr. Mike Aremu tí mo bá ṣe ẹ̀ náà, ó ti bá wọn ṣiṣẹ́ tipẹ́, at least 2008 to this time, ó ti pẹ́ díẹ̀.
15 years kọ́ nìyẹn.
A ti ní relationship tó cordial.
16, 7, 15.
So a ti ní relationship tó cordial tó yẹ pé ọ̀rọ̀ ìgbà míì máa wà tí nǹkan máa ń lọ o, but ọ̀rọ̀ wa máa ń tètè yẹra wa. Nǹkan tí mo kọ̀ rí sí.
So ọ̀rọ̀ ń yéra yín pẹ̀lú àwọn artist yín tí ẹ máa ń manage. Àdúpẹ́ fọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ artist mi, wọ́n ti lo manager bíi 25 gbò.
Wọ́n ti pààrọ̀ pààrọ̀ pààrọ̀. Òótọ́ ni, kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀rẹ́ tó náà, ká ní pọ́rọ̀ yín ò yẹra ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni símọ̀.
Kálukú á ti lọ nílọ tiẹ̀.
Kálukú á ti wá bí gbà.
Nígbà tí ọba ti di pé lágbájá ń ṣe kíní kan tàbí
Bẹ́ẹ̀ ni, àti pé nínú ọ̀rọ̀ wọn gan, ẹ rí i pé wọ́n mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ń fẹ́ nǹkan tó bá ń ṣe kán ṣe dáadáa dójú àmì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sùn kò wá séèyàn tó máa máa lórú wọn as manager tó ń fi gbogbo nǹkan sí ojú iṣẹ́ bó ṣe yẹ kó ṣe, tó máa fẹ́ ní wábi gbàdà sọ́hùn.
Ń bo kò sẹ́ni tó fẹ́ sọ wúrà náà nù.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Tẹ̀síwájú àsíwájú sí i. Ṣé nídìí iṣẹ́ ìlú àti artist manager àti production gbogbo ẹ̀, torí ẹni ẹ̀ ń ṣe music production fún àwọn èèyàn, tẹ̀tẹ̀ ti dárúkọ àwọn olórin jàǹkànjàǹkàn tẹ̀ ti ṣe production fún dáadáa, ṣé gbogbo wa máa yí pọ̀ lura wọn báyìí, tó jẹ́ pé bóyá Tọ́pẹ́ Àlàbí ti pè yín kẹ́ ẹ wá ṣiṣẹ́ kan bí, ó ti kọlu ti Mike Aremu, ó ti kọlu ti
Of course.
Ó ti ya, kò sọ́ba bí rẹ̀.
Awesome.
Ẹ ṣe, ó máa ń kọlura wọn tẹ́lẹ̀ nígbà tí èèyàn ò tí ì fìdí jókòó dáadáa. Bọ̀ ẹ ṣe rí tí ìjọ́ tí èèyàn bá ti mọ ọ́níjọ́ tí wèrè bá ti mọ̀ pé wèrè ló ọjọ́ ìlànà rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ti yá.
Ṣe rí iṣẹ́ yìí ti dé tó yẹ pé tó bá pé iṣẹ́ yìí ó mọ̀, iṣẹ́ wa yìí tó bá mọ̀, tó bá fẹ́ ṣe project kan, wọ́n máa sọ fún ọ pé, "Ah, ẹni báyìí ló lè ṣiṣẹ́ yìí o." Wọ́n máa pè ẹ́, "Ah, hello, alpha, iṣẹ́ bàbá bá wà lẹ́ o, 30 ẹ̀ bá 10 tracks ni o, ṣó máa lè ṣe wàá sọ ìgbà tó ráyè tó lọ́mọ̀ fún wọn lè gbé fẹ́ lòmí. Màá record ìjọba báyìí báyìí báyìí, ìjọba báyìí báyìí báyìí, ok, this day nǹkan mi ò lè ráyè báyìí, màá ṣe báyìí. So kò ní lè kọ́ lóra wọn. Orú star Tọ́pẹ́ mi ò bá wọn play stage.
Ẹ kì í bá wọn play stage.
Project lẹ máa ń bá wọn.
Project nìkan la jọ ń ṣe. So project yẹn dẹ̀ ní kò ń ṣe dandan kó jẹ́ alẹ́ ọjọ́ kan.
Kíá kíá kíá.
Àjọ máa wò ó pẹ̀lú tó wà jáde production yẹn pé ìjọba ni mo ráyè o.
Ìjọ táyè bá ti wà.
Àwọn gan ready àti gbé fẹ́ lómi.
Iṣẹ́ yẹn dẹ̀ ní ẹni tó dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀ kò ó láwọn tó lò. So àfi kí àwa time tó convenient fún àwa, tó dẹ̀ convenient fún òun.
Láwọn náà.
Ayé àtijọ́ ni eléré máa ń pàdé táyé máa ń yí sí, àwọn máa ti lọ lé voice, àwa kan débẹ̀ àá gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ok, jà ṣe báyìí, jà ṣe báyìí, jà ṣe báyìí, á lè ṣe àdìmọ́.
Ayé ti dáyé digital.
Ti rọrùn.
Ó ti kúrò ní analog.
Bá ti pe action, kí gbogbo yín gbé ńlẹ̀ ni o.
Bẹ́ẹ̀ bá ti gbé báyìí.
Ó yá, ó ṣe o Jésù, onílù á máa ṣe Oníjìtá á máa ṣe kóró kóró kóró.
Ẹ bá ti kọ́ bá ti kọ́ ti báyìí. Ẹ tún mú láti ó ṣe o Jésù yẹn ni.
Bẹ́ẹ̀ ni o. Ó dáa, gbogbo ẹ̀ náà ó ń lajú lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ń lajú lọ náà ni. Kí ni ẹ̀yin wá fẹ́ rí sọ sí social media àti iṣẹ́ yín yìí, kí náà ṣe ń kọlura wọn?
Media.
Ẹ ṣe.
Yes, sir.
Ṣe nowadays, níbi tí 21st century tá wà yìí, social media ni tó fẹ́ promote artist, tó fẹ́ jẹ́ kó mọ̀ ibi tó ti máa lọ nìyẹn.
Century. Tó fẹ́ jẹ́ kán mọ̀.
Fẹ́ kó mọ̀, kó láwọn platform tó yẹ kó tó wá fi sí. So kò sí bóyá fẹ́ ṣe artist management, tó bá ti mọ àti handle media dáadáa, kò lè lọ. Ó dàbí ẹni tó ń kọrin ni, jẹ́ pé inú studio tá a wà yìí ni, tó dẹ̀ múrí yẹn kọ gan, tí àwọn èèyàn ò gbé sórí nǹkan pé ah,
mọ̀
Wọ́n rí.
pé, ah, bó ṣe múrí yẹn kọ tó, tí wọn bá ti lè máa gbọ́ níta, ká máa gbọ́ lórí ayélujára, á ní kò mọ orin yẹn kọ. Ó dẹ̀ múrí yẹn kọ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò sí platform láti gbé sókè táwọn èèyàn fi mọ̀ pé, ah, ẹni ń ṣiṣẹ́ báyìí. So iṣẹ́ media now, ó wà very, social media ní, in fact, it's Ibẹ̀ ni ọ̀run rẹ̀ wà ń sìn.
Bẹ́ẹ̀ láyé wà báyìí.
Ibẹ̀ ni ẹ ti ń blow ń sìn, blow, blow nìyẹn.
Bẹ́ẹ̀ náà ti ń blow sí.
Wọ́n tó bá dáhùn ibì kan náà, wọ́n máa béèrè kan tó sọ̀rọ̀ nǹkan tó máa profile ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ wò.
What is your name? Kí ni kan tó wá gba sí?
What are you on Instagram?
Ó ti ṣiṣẹ́ báyìí, ó ti ṣiṣẹ́ báyìí, ó ti ṣiṣẹ́ báyìí, kò nídìí ẹnu.
Ibẹ̀ làwọn kan ti ní "I have more than kìíní kan follower on Instagram." Àfi sùúrù, àfi sùúrù, kọ́lọ́run kó máa ṣọ́ wa. Àwọn onílù akẹgbẹ́ yín míì tó wà níta, àjọṣepọ̀ wo ló wà láàárín yín lẹ ní pẹ̀lú àwọn onílù?
Ní I'm still a proud member of Abdon. Proud member ẹgbẹ́ onílù ni mi, and in fact, ọ̀gá ni mí ní unit tí mo wà. So 100% I'm a member.
100% àjọṣepọ̀ dánmọ́rán.
100%.
Àwọn kéékèèké tí wọ́n ń bọ̀, ṣé wọ́n lè rí yín look forward sí?
Yes. Tí Bíbélì náà sọ, àwọn onímọ̀ wọn ní ẹni tó bá ń fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ Àwọn èèyàn ò kí nísìn, owó ni many people ń lé.
Ó fẹ́ ìmọ̀. Bẹ́ẹ̀ ni.
That is why tó yẹ pé iṣẹ́ wa, few àwọn tó ti jẹ́ àwọn àgbàlagbà púpọ̀ ti travel. Àwọn àtàkùn nílùú ayé Nàìjíríà ò lè pọ̀ bí àwọn tí, so àwọn tó kọ̀ mọ́ṣẹ́ yẹn ṣe ní eréfèé ni mo fẹ́ kà kún. So but àwọn tó jẹ́ ìjìnlẹ̀ jìnlẹ̀ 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 púpọ̀ wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ.
Tán ti jinlẹ̀ nínú ẹ̀.
So a dẹ̀ ń rẹ̀, à ń rọ àwọn tó jẹ́ àwọn tó wà lẹ́yìn wa náà pé kán try, Kán gbìyànjú, kán fi ara balẹ̀.
Farabalẹ̀.
Káwọn náà kán ṣe àkàbà.
Wà á kọ́kọ́ wá ìmọ̀nà kó tó wá owó.
Ó mọ gbogbo rudiment.
Wà á kọ́kọ́ wá ìmọ̀nà kó tó wá owó.
Tó wá owó.
Ìmọ̀ ló máa ń powó wá.
Dàbí bàbá kan tá a gbà lálejò ní kò pẹ́ kò pẹ́.
Wá ìmọ̀ kó tó wá owó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ìmọ̀ ní àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni. Ní àkọ́kọ́ idea.
Ìmọ̀ ló máa pe owó wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe sọ.
Gẹ́gẹ́ bí àlejò wa ṣe ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ sí wọn dẹ̀ kọ́kọ́ wá mọ̀.
Owó ni owó náà fi ń do something o.
Owó gangan ni, owó gangan ni choice wọn.
Wọ́n ní ta ló fẹ́ jìyà?
Ọmọ bàbá ta ní
Àwọn mi àti ẹni aya tí mummy mi jẹ, tí daddy mi jẹ, mi ò lè jẹ.
Èmi ò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́rú ẹ̀.
Òun náà ló fi fà tó fi jẹ́ pé mọ́tò tí ìran bàbá wọn ò gùn, 17 million, 25 million, ọmọ 17 years ń gùn.
I'm telling you, wọ́n fẹ́ gùn ún.
Wọ́n ń gùn.
Òun náà ṣe wá lọ tójú bọ̀bọ̀kúbọ̀ tán fi ń À ń wò kan lórí social media lánàá àbíjẹta tó ń yí ńlẹ̀ báyìí, tán ló bọ́ta nínú jeep, sọ pé "We are plenty o."
tán fi ń gùn, bẹ́ẹ̀ ni. A pọ̀ ńbẹ̀ o.
"We are plenty o."
Wọ́n pọ̀.
"It's not only me o." Ó ti ń ya wèrè lọ, orí ẹ̀ ti ń yí lọ.
Wọn lápá àti ṣiṣẹ́ mọ́.
Ó dáa.
Àfi kí ní ìṣáàdè.
Kí burújí dé. Bàbá wa, ẹ kú iṣẹ́ takuntakun náà, máa ràn yín lọ́wọ́. Tá a bá pé iṣẹ́ kan rèé àbí owó kan rèé kẹ́ ẹ má lùlù yìí mọ́, ṣé ó possible?
Ṣé question náà lẹ béèrè yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè ńlá ni. Ẹ ní àṣà àti àkókò yìí, àti lè fi lulẹ̀. Kò tí ì yá.
Even ká tiẹ̀ sọ pé owó tàbùà tàbùà rèé.
Bíbélì kan sọ, ó ní ohun gbogbo làkókò wà fún.
Bẹ́ẹ̀ ni.
Àkókò ẹ̀ ò tí ì dé.
Èsì tó dáa ni bàbá wa fún wa. Èsì tó dáa.
Even ká sọ pé owó tàbùà tàbùà rèé.
Kò tí ì yá.
Torí owó náà lẹ̀ ń wá tẹ fi ń lù.
Irọ́, ó máa ń yàyàn ń wèrè.
Kò tí ì yá. Kò tí ì yá. Ẹ má ẹ ká má.
Ká má wulẹ̀ gbà bí ẹni gbàgbọ́.
Ètè ìbá lùlù ẹ̀ lè wà òkè.
Kí n Sunny Adé sì lùlù di, wọ́n sì wà dé ní.
Bàbá Obey dẹ̀ ṣe ṣiṣẹ́ yẹn dè ní.
Wọ́n yìí ń kọrin.
Bẹ́ẹ̀ ni.
So ọjọ́ ọ̀nà bá wà yìí. Ilé bá wà ní.
Ṣé pọ́jọ́ òun náà bí àyìn?
Ọjọ́ ọ̀nà bá wà yìí.
Okay now. Ó dáa bí a ṣe ń sọ yẹn náà, tá à ń fi yẹn náà, ká máa fi yẹn náà dágbére lórí ètò yìí. Bóyá kẹ́ ẹ tún wulẹ̀ bá mi gba àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ àti àwọn tó ti dàbí tiyín náà ní àmọ̀ràn kékeré kan ká máa fi yẹn dágbére lórí ètò.
Ah, ìmọ̀ràn tí màá fún àwọn tó ń bọ̀, àjàjà onílù, ni pé púpọ̀ náà àwọn yẹn, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ìlú, kó kọ́kọ́ kàwé, kó kàwé náà. Iṣẹ́ music kò ṣe ṣe láì kàwé.
Education is key.
Kọ́kọ́ lọ sí school, ẹ̀bùn ẹ, high school yẹn á lè ran ẹ̀bùn yẹn lọ́wọ́.
Á ràn lọ́wọ́.
Bákan nílùú ló fẹ́ gbé láàárọ̀ ọjọ́ ẹ̀ tó lọ kàwé, ah, ó máa lágbára díẹ̀ o, lágbára díẹ̀, kó kàwé.
Ẹ ṣeun bàbá wa. Wọ́n ní gbogbo ẹni tó bá ní lọ́kàn láti ṣe iṣẹ́ ìlú, bí àwọn tẹ̀ tí ń tẹ̀lé àwọn ọ̀gá olórin, wọ́n ti ń fún ẹ ní tọ́rọ́ kọ́bọ̀.
Kọ́bọ̀.
Wọ́n ní kó kọ́kọ́ lọ kàwé náà.
Má jẹ́ ó ranjú mọ́ ẹ jù.
Ìwé ò ṣe pàtàkì. Nígbà bàbá wa máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ètò lẹ́nu, wọ́n ní àwọn kàbísà ní nílé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ gbàlù lọ́wọ́ wọn.
Ó túmọ̀ sí- Ẹ̀hẹ́n, ó túmọ̀ sí pé wọ́n kàwé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé mà.
Àwọn aráalé kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, níbo ni wọ́n á ti bá yín pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá?
Wọ́n lè check wa lórí Instagram @AfolabiJohnson J Rhythm ní as it's spelled as JRHYTHM_12. Ìyẹn ní Instagram and Afọlábí Johnson. Lórí Facebook, Johnson Afọlábí, ó wà ń bẹ̀. Tó bá dé orí TikTok, Johnson Afọlábí, ó wà ń bẹ̀ náà. So gbogbo bẹ̀rẹ̀ lè fi rí wa.
Afọlábí Johnson, gbogbo ibi tí ẹ ti lè bá bàbá wa pàdé. Lórí TikTok ẹ bá wọn bẹ̀, lórí YouTube ẹ bá wọn bẹ̀, lórí Facebook, lórí Instagram, lórí Google, ẹ̀yin ṣáà ti tẹ
Afọlábí Johnson.
Bàbá wa, ìlú náà la máa fi dágbére lórí ètò. Bóyá kẹ́ bá wa gbé kalẹ̀ sílẹ̀ báwa náà ti ń dágbére fún àwọn aráàlú.
Hey, ó ga o, adúpẹ́ atátó yọ̀ọ́dún, ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa.
Ó yá, èkejì mi. Ẹ mú sùúrù.
Ẹ sì ní ẹni sùúrù, ẹ ní sùúrù.
Ẹ mú sùúrù, ẹ fún wa ní ìṣẹ́jú kan.
Ìṣẹ́jú kan. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa Afọlábí Johnson. Èyí náà ti rí i, kò sí nǹkan tí èèyàn lè fi ẹ̀bùn àti ìmọ̀ àti ètò ẹ̀kọ́ tí èèyàn lè fi wé nǹkan ara àwọn nǹkan tó ń jẹ́ kéèyàn rí ilé ayé gbé káyé sànyàn nìyẹn. Ìwọ náà má sọ tiẹ̀ dànù. Yétúndé Adéyẹmọ lórúkọ mi. Bẹ́ẹ̀ bá pàdé mi lóde tí ẹ pè mí láyọ̀ ń gbénú dédé ara mi náà ló ṣe káwá fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀.
Ó ṣeun èkejì mi. Ẹ bá ti sọ pé àtayọ̀ lápàdé. Ọlá Ọ̀nàbàjọ náà ni mò ń jẹ́. Ayáluwà ṣẹlá fún mi aláṣà kẹtìyìn tí ó kọ́ mọ̀. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi @Ọ̀nàbàjọ Ọláwálé, lórí Kaftan Television Yorùbá, @KaftanTV Yorùbá náà ni. Fún àbọ̀ṣẹ́jú tó kù ká fi máa sọ pé àtayọ̀ lápàdé lọ́rọ̀ la. Bàbá wa, yá, a fẹ́ jó ni o, gẹ́gẹ́gẹ́ dùgẹ́gẹ́ ó yá o.
Ẹ̀rẹ̀ ayé ayé ẹ̀rẹ̀ ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ ọpẹ́. Hey! Hey!
Ta ló sọ pé kò pọ̀?
Ó Hey! Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Hey! Ságìrì làgìrì ságìrì. Hey, hey, ah, ah, oh.
Ó ga. Ah, ó dàbí ká sì máa ká máa jó lọ torí mi tẹ̀ fẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ sínú agbami orin.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Bẹ́ẹ̀ni, Ah.
Ṣùgbọ́n àsìkò wa ti sáré.
Kí Mr. Steven wá gbowó jáde kó bẹ̀rẹ̀ sí ní máa spray ẹ̀ báyìí.
Ẹ̀ẹ̀kan náà. Ẹ jẹ́ jọ máa juwọ́ sọ́wọ́n ará ilé pé ó tún dìgbà kan náà.
Ó dàbọ̀, ẹ ṣé o, bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá níbi.
Tá ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.